Ah, àṣírí ti tú, àṣírí ti tú. Àwọn tó wà in charge bó ṣe ń jínigbé ní Nàìjíríà, àti rí èèyàn popular celebrity kan, ó ti tú àṣírí o. Gbogbo bí wọ́n ṣe manipulate, tó ń jí àwọn èèyàn gbé, tó ń ṣoríṣiríṣi, àṣírí ti tú o. Àwọn àgbà bọ̀, wọ́n ní bí wọ́n bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa ń bá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo fẹ́ fi evidence yẹn hàn yín, bí àwọn tí ó jẹ́ kó máa dáàbò bò wá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tó jẹ́ kó máa dáàbò bò wá, tó jẹ́ pé àwọn ni wọ́n tún conspire pẹ̀lú àwọn ajínigbé tí wọ́n jọ ń gbé àwọn èèyàn, tí wọ́n jọ ń jí àwọn èèyàn gbé. Ta la wá fẹ́ sá lọ bá báyìí nítorí Ọlọ́run? Ta la fẹ́ sá lọ bá báyìí nígbà tẹni tó jẹ́ security tó jẹ́ kó máa ṣọ́ wa, ọlọ́pàá tó jẹ́ kó máa ṣọ́ wa, tó wá jóun gangan ló tún wá ni wọ́n tún wá sọ pé ó jẹ́ agbàbọ̀dè, tó jóun ló tún wá ń gbàbọ̀dè? Kí ló ń ṣẹlẹ̀ sí Nàìjíríà báyìí torí Ọlọ́run? À ń sọ pé àwọn Fúlàní wọ́n ń wọ aṣọ army, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń ṣoríṣiríṣi. Nísìnyí báyìí, a tún ti gbọ́ information sí pé wọ́n ní wọ́n sọ pé àwọn ọlọ́pàá tí wọ́n ń jíyàn gbé wọn ló ń kà. Ẹni tó dẹ̀ tú àṣírí yìí, mo máa play ẹ̀ nísìnyí tẹ́ máa gbọ́. Agbódegbà ìyá mi, the best glorious, God bless you. Agbódegbà yẹn sápá mi lórí ni mo sọ pé agbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Kì í yẹn túmọ̀ sí wípé ẹ̀ ń fọkàn bá ọ̀rọ̀ mi lọ. Wàhálà ti dé bá àwọn ọlọ́pàá Nàìjíríà, wàhálà ó ti dé bá àwọn àtọ̀gá ọlọ́pàá o àti gbogbo ọlọ́pàá o, wàhálà ti dé bá wọn. Ohun tó máa ń ṣẹlẹ̀ lélẹ̀ téèyàn bá ti ń recruit criminals, nígbà téèyàn bá ti ń recruit ẹni tí ò ní any source, tí ò ní any solid root, ohun tó máa ń ṣẹlẹ̀ lélẹ̀. Wọ́n ní wọ́n mú èèyàn péyàn afẹ̀míṣòfò, ẹ̀ sọ pé repentant afẹ̀míṣòfò, repentant ajínigbé, ẹ kó wọn, ẹ dà wọ́n sínú ọlọ́pàá. What do you expect? A ṣáà sì gbọ́ ní early this year, ní January, a sì gbọ́ pé about 220 something afẹ̀míṣòfò, wọ́n recruit wọn sínú ọlọ́pàá. Báwo wá ní nǹkan báyìí ò ṣe ní máa ṣẹlẹ̀? Àwọn tó kàwé, tí wọ́n gboyè, tí wọ́n gba gbogbo ẹ̀, ẹ̀ fún wọn níṣẹ́. Àwọn afẹ̀míṣòfò tó jẹ́ wípé wọn tiẹ̀ mọ̀ kankan nípa iṣẹ́ ọlọ́pàá, àwọn lẹ dà sínú ọlọ́pàá, lẹ dà sínú other security. Ìlú wo ni wọ́n ti ń sọ pé repentant afẹ̀míṣòfò? Ìlú wo lẹ ti ń gbọ́? Burkina Faso lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn tí ó tó dá sí 10 Nàìjíríà, wọ́n rí àwọn Fúlàní afẹ̀míṣòfò tó fẹ́ cross wọlé sínú Nàìjíríà. Wọn ò lọ sínú ìlú wọn o, wọ́n kàn fẹ́ cross illegally, wọ́n fẹ́ gba border wọn, wọ́n ọwọ́ bọ̀n gbogbo wọn, wọ́n pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Nàìjíríà tẹ wá ń pariwo pé ẹ jẹ́ giant of Africa, Nàìjíríà tẹ ń pariwo pé ẹ jẹ́ olóòpẹ, jẹ́ number one láfíríkà, ẹ̀yin lẹ wá ń kú bí ẹja, tẹ̀ ń kú bí eku yìí. Ẹ̀yin lẹ ń kúkú tìjú, lẹ ń kúkú ẹ̀sìn. Ẹ̀yin èèyàn wa, ẹ máa kọ síbẹ̀ wípé we are not safe by Nigerian police, we are not comfortable with Nigerian police, we are not comfortable with Nigerian army, we are not comfortable with Nigerian DSS. Ẹ jẹ́ káwọn international communities, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ará bíi àwọn gan ń ṣe wá lọ́ṣẹ́. Ẹni tí mo fẹ́ play, ó ní fídíò kan tí mo mú wá fún yín. Ẹni yẹn confirm ẹ̀, ó tú àwọn àṣírí, àwọn àṣírí tó jẹ́ wípé tí ò bá sọ ẹ̀ lè ronú lọbẹ̀ láéláé pé àwọn ẹni náà wọ́n ń conspire pẹ̀lú àwọn tó ń jíyàn gbé. Àbájọ tó fi máa mú ajínigbé, tẹ máa lẹ pé àwọn security, tó jẹ́ wípé kí security tó débẹ̀, ẹni tó wá pààyàn á ti pààyàn tán, á ti lọ.
Á ti débi tó ń lọ, á ti sùn, wọ́n á ti gba ransom, wọ́n á ti gba gbogbo ẹ̀ kọ́lọ́pàá tó débẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. A ò lè, Nigerian police ò ṣe depend lé mọ́, Nigerian army ò ṣe depend lé mọ́. They are trying their best, but wọ́n ti kó àwọn virus mọ́ra, wọ́n ti kó àwọn bad egg, wọ́n ti kó wọn mọ́ra. Gbogbo wa dẹ̀ la mọ̀ wípé virus ò ń ṣe nǹkan tó dáa. Ẹni tí ẹ mú kó lọ ṣèkọlù sáwọn èèyàn tó pa wọ́n, tó fẹ̀mí wọn ṣòfò, tẹ wá sọ pé ọ repentant, tẹ wá sọ pé ronúpìwàdà. Who does that? Níbo ló ti ṣerú ẹ̀? Ẹ wá kó wọn sínú ọlọ́pàá tó wọ́n wá ń ṣe wá lọ́ṣẹ́. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? The Inspector General of Police should come out and defend this video that I'm about to play. The Nigerian Inspector General of Police should come out and defend this video I'm about to play. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ Inspector General of Police, ẹ send video yìí sí wọn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ send video yìí sí wọn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ Director of DSS, ẹ send ẹ̀ sí wọn. Fídíò tí mo fẹ́ play yìí, ẹni tó sọ, ẹni tí gbogbo ayé mọ̀ ni, tó dẹ̀ come from a very big family. Ó sọ lórí afẹ́fẹ́, ó ní àwọn ọlọ́pàá èyí tí wọ́n ń ṣe nínú pé wọ́n ń jínigbé yìí ló pọ̀ jù. Èmi kọ́ mo sọ, òun ló sọ. Àdẹ̀ tí ì kẹsàn kankan nípa ẹ̀. Ẹ jáde kẹ́ wá defend ẹ̀. Ó ní kankan náà tó ṣẹlẹ̀ ní, I think it's January 24 or so, tí ẹni tó jẹ́ spokesperson àwọn ọlọ́pàá ó post àwọn fídíò kan, àwọn ajínigbé tí wọ́n mú, tó mú pẹ̀lú ìbọn, nǹkan oríṣiríṣi nǹkan ọjà, tí wọ́n dẹ̀ gbé wọn sórí péjì ọlọ́pàá. Ẹ lè believe pé ìgbà tó yá, after some minutes or some hours, ó dẹ̀ lọ delete post yẹn. Kí ló fà á tó fi delete ẹ̀? Ṣé wọn mọ̀ pé kò jẹ́ káwọn post ẹ̀ tẹ́lẹ̀? It shows that something has happened there tẹ́mi ò mọ̀. Something has happened. Kí ló dé tẹ̀yìn ara bíi tẹ̀kọ̀ ń fi life wa play, tẹ̀ ń fi life wa play card, tẹ̀ ń fi life wa play politics? Ẹ jọ̀ọ́, ẹ máa kọ sí comment section wípé we want total freedom from Nigeria, we want to be out of Nigeria. Ẹ máa kọ síbẹ̀ pé we don't believe in Nigeria again. Ẹ máa kọ síbẹ̀. Ẹ jẹ́ káwọn international communities, ẹ jẹ́ kó mọ̀ pé mí nìkan tẹ̀ tí à ń sọ. Ẹ jẹ́ kó mọ̀ pọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo wa la jọ fọwọ́ sí. Báwo la ṣe máa sọ pé aná ọlọ́pàá tó jẹ́ ọlọ́pàá kan náà ló tún máa ṣe wá lọ́ṣẹ́? Ẹ jẹ́ n play fídíò yìí fún yín kẹrí. Mi ò bá ní kí n lo audio, but tí bá lo audio, wọ́n á ní bóyá èmi ni mo lọ lo voice mi fi ṣe. Fídíò yìí ti wà káàkiri ní circulation. Ẹ sọ pé wọ́n ló pa. Kílẹ̀tẹ̀ yàrá bíi tí ẹ̀dẹ̀ torí nǹkan tẹ máa jẹ, tẹ bà nǹkan tẹ fẹ́ jẹ́jẹ́. Bàbá wa Inspector General of Police, Inspector Ẹgbẹ́tókun, ẹ jáde kẹ́ wá address àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí. Báwo ni wọ́n ṣe máa kó repentant afẹ̀míṣòfò tọmọ wa kó wọn sínú iṣẹ́ ọlọ́pàá, tó máa kó even gan, tó bá fẹ́ kó wọn sínú security mi gan, as a police officer, kò jẹ́ kẹ́ gbà. Police have the right to interrogate anybody. Police have the right to arrest anybody. Police have the right. Kódà tẹ́ bá, we want total freedom from Nigeria because Nigeria is not a safe for dog, not to talk of human being. Yes, the best glorious, God bless you. Kò ní bàjẹ́ fún yín. Nǹkan táwọn United Nations fẹ́ máa rí nìyẹn. Gbogbo àwọn international communities, wọn ò gbédè wa.
Wọ́n máa ń gbé dó, wọ́n máa ń gbé fún àwọn translator, but kò lè dàbí kẹ́kọ̀ọ́ comment kọ́tẹ̀ ọkọ̀ rí comment yẹn, kọ́ ọkọ̀ fọ́ sára pé yes, these people knew what they are doing. Ẹ jẹ́ n play fídíò yìí fún yín. Ìgbà tí mo wo fídíò yẹn, kẹ̀rù Ọlọ́run bá mi. Mo wò pé lóòótọ́.
Nigeria Police, When una go put me for cell one for Panti, una think say una dey do me bad.
Ó mà ṣe.
Now, I can expose the things I found out inside the cell. And wetin I found out, you know say if you know Panti, na two cells dey for Panti. Cell 1 and cell 2. Na cell 2 dem dey put all the, you know, misdemeanor, gentle, all their, if you be celebrity wey they arrest, you know, if you no sleep for oga office, anytime they wan put you for cell, they'll put you for cell 2. But most of them na oga office dem dey sleep. Me, I no sleep for oga office. One, you know, I wan die. But wetin I discover for cell 1, wey they put me with all the hardened criminals, the murderers, the killers, the kidnappers, you say all the kidnapping group get police inside. All the kidnappers wey dey inside cell 1 with me, police dey inside them. In fact, na the police dey be their ringleader. I swear down. No group of kidnappers wey dey that cell with me wey no get police member wey they don arrest, wey dey with am. Either that one wey the police dey with us there, or they dey find the police, e don gbeja. One crew, na even they don catch them. Prison warder, na him carry them escape. If they give prison warder open gate, they gbeja. So warder come, they come arrest the warder with them. So warder sef come dey inside cell 1 with them. All of us dey there. Yeah. Facts. And now, bring me to my point. This is going to be a short live. And anything anybody want to do, they go take their head, knock bamboo, make it knock coal tar. Make they go dive and hug transformer. The biggest group of kidnappers for Nigeria, na Nigerian police. All of us have been kidnapped by Nigerian police. All of us. What do you mean to kidnap person? What does it mean to be kidnapped? Somebody carry you against your will, right? And then somebody pay money to release you to that person. Yes, kidnappers, they call their own ransom. Police, they call their own bail. But bail is only official. And bail is for free. Nobody will take money from you to bail you. You shouldn't pay for bail. So anytime you give police money, that's not bail. That's ransom. Bail is free. So if you're in Nigeria, where somebody don hold you and you don't pay that person for them to leave you, you have been kidnapped. Let's rewind back 5, 6 years ago in this country, they arrested a man called Evans. They arrest one man, they say his name na Evans. They say Evans is the number one kidnapper, kidnap kingpin of this whole world. They say nobody dey kidnap for Nigeria pass Evans. Brothers and sisters, since they don arrest that Evans till now, since they arrest Evans till now, has kidnapping reduced or increased? They say he's the mastermind of all the kidnap. They say Evans alone, na him dey commit over 50% of all the kidnapping wey dey happen for Nigeria. Say him and him crew. Say him and him crew. Na him dey kidnap everybody, they arrest everybody, finish. What now happen after they arrest Evans for the kidnapping? Even the policeman wey they say arrest Evans, they hold am too. Himself go jail. Now the policeman they don release. As they release am again, I'm not being so. Is it a coincidence that they released, what is that policeman's name? I do video. Kyari. I don forget his first name. But I know say last name na Kyari. I do one video where I say if you want to hush by Kyari, because na him Hushpuppi. They say na super cop that time, and they call the man wey arrest Evans. He's super cop, you know. He said, just let us know na him business partner. Because at the end of the day, when they arrest that Kyari, no crime wey they no charge am for. No crime wey they no charge Abba Kyari for. Yes, that's his name, Abba Kyari. There is no crime in this country. Drug dealing, money laundering, 419, kidnap, everything. And everything na dey for your head. And they've released him. And kidnapping has exploded again. So if Nigerian police is serious about stopping kidnapping, Nigerian government, then let the Nigerian government workers stop kidnapping Nigerians first. Before me I face kidnappers wey be criminals, wey dey kidnap Nigerians, let me face the ones wey me I dey pay salary, wey dey kidnap me. Everybody in Nigeria, except you are the child of one of these our oppressors, wey dey carry their own police around.
You must have been kidnapped. I don dey go for road when I small one day. We just stand in front of my friend house. I can never forget. We stand in front, but we no give them shishi. They lock me for cell all night. Uncle Ben come bail me the next morning. We just stand in front of my friend house. So they just park bus. What is the scenario of being kidnapped? Not say you go dey waka dey go on your own. Person go just park motor, carry you, put inside the boot, lock the boot, or put inside the motor, lock the motor, carry you dey go.
Ṣèbẹ́yìn náà ti gbọ́ ọkọ̀ tí Ṣeun Kútì sọ. Ọmọ Yorùbá àti finá sórí òrùlé sùn. Ta ló wá fẹ́ gbà wá báyìí nísìn? Gbogbo alágbọ́kọ̀ tí Ṣeun Kútì sọ. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, ó ní audio kan tí mo mú wá tí mo fẹ́ kí gbogbo wa gbọ́. Audio yẹn, àṣírí ayé ni, audio méjì. Ah, ọmọ Yorùbá, nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá o. Téèyàn bá ní kankan tí ì ṣe wá, ẹni yẹn kàn ń rọ̀ yín lọ́kàn, ó ń gá yìí síwájú, ó ń tàn yín ní o. Mẹ́wàá ti ṣe àwa ọmọ Yorùbá, mẹ́wàá ti ṣe wá. Ṣùgbọ́n kí a tó débi audio yìí, kẹ́ká kọ́ dé kàpolówó ọjà náà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Mo sọ fún wa, mo ní mo mú audio kan wá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ audio yìí, kí gbogbo wa kọ, kí gbogbo wa sọ opinion wa nípa ẹ̀. Ẹ má gbàgbé, ẹ̀yin ìyá àti bàbá wa tí ẹni ẹ fẹ́ support mi, ọmọ yín, mo máa tún tún account number mi pè nísìnyí kẹ́ lè support mi financially lórí ọ̀kadà mi tí mo ní wọ́n gbé lọ, torí mo rí ní comment section pẹ̀lú pé ń gbé account number yẹn, ó dàpá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò get ẹ̀. So màá tún pè nísìnyí for voluntary donation kí ẹ lè support mi kí n lè ra ọ̀kadà mi. My account number is zero, òun ló lọ sàlẹ̀ yìí, 0214168704, 0214168704, 0214168704, 0214168704, GT Bank. Ẹ lè support me through bank account Mizan Williams kó Olúwatósìn. Kò sí ọ̀tẹ̀ fún wa tó kéré o, torí iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ ọpọlọ, iṣẹ́ tó dẹ̀ ń jẹ́ aláìyá owó. Fídíò tẹ máa ń rí ta máa ń gbé jáde tí ó kì í ju bí i 30 minutes, 40 minutes, at most one hour yìí, tá a bá sọ time tó máa ń take, lẹ́yìn tá a bá ṣètò, a máa edit, a máa cut, a máa ṣe gbogbo ẹ̀. I spent nothing less than 1 million every month, nothing less, more than 1 million mo máa ń ná. Ojú àgbéwà o. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ audio yìí. Ó pé méjì o, ṣùgbọ́n aláwọ̀kọ́ lélẹ̀.
Rabaraba ìṣẹ̀lẹ̀ yìí, ó ti ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n tají. Àwọn títí ń tòògbé tẹ́lẹ̀, wọ́n ti ń jí. Àwọn ará ìlú, wọ́n ti ń sọ̀rọ̀ torí pé igi gbogbo mọ́gùn lójú òkè láti lọ́ wò.
Bẹ́ẹ̀ ni.
Olùkọ́ kan ni wọ́n ta agbami òṣèlú, ó sì yẹ kí a fi tó ẹ̀yin aráàlú létí. Èyí tí ọ̀rọ̀ tó ń lọ tá a fẹ́ fi tó létí láàárọ̀ yìí náà, mo fẹ́ kí a farabalẹ̀ láti gbọ́ olùgbó náà dáadáa.
Láti ẹnu àwọn landlord àdúgbò kan ní Àkóbọ̀, wọ́n ń pè bẹ̀ ní Eléwòrò Harmony Quarters. Kí ni ń ṣẹlẹ̀ níbẹ̀? Ọ̀rọ̀ rèé o.
Ẹ káàárọ̀ Aláàjì, ẹ̀sìn máa kú sẹ́yìn. A ní ìkọ́kọ́ ní ìdí pàtàkì tí a fẹ́ sọ tẹ́lẹ̀ lọ nípa ọ̀rọ̀ yìí. Nígbà ibi tí ọ̀rọ̀ bá dé ní wọ́n bá dé ní ọjọ́ gbàgede ẹ̀mí láti ní àdúgbò rẹ̀ ní ọ̀dọ̀ wa ní àdúgbò tí mo jẹ́ secretary, mo jẹ́ secretary, mo jẹ́ chairman security, mo sì máa ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, ó ti pẹ́ tí a ti ń gbọ́, tí a ti ń wo ilé yẹn, àti ilé ẹ̀ nìkan kan bẹ̀, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà generator mẹ̀kánò ló la máa ń gbọ́ bẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lóru, 24/7 ló máa wà bẹ́ẹ̀. Àkọ́bí ara sí àtàrà kù àkàbàrà yìí bẹ́ẹ̀ ni. Nígbà tó wá rí pé wọ́n ti ń tó ti ń lọ tó ti ń gbé pé àwọn ìbáyìí tá a wá gbé information wípé àwọn olùkọ́ ní máa wá síbẹ̀ lóru lálẹ́, àwa síbẹ̀ á láti kàn gate, àkàn gate several times, àwọn bọ́ọ̀sì kì í jáde sí i. A tún padà lọ ara àwọn tó wá ń gbé àjọ tó wà ní àbá tó very close to that àwọn tí wọn ò bá fẹ́, tí wọn ò bá ní phone number ẹ̀, wọn kì í dá lóhùn. Ẹni ẹ̀sùn àpò ń gbé rí.
Ìdí tí a ṣe gbọ́dọ̀ máa fura rí, ẹ máa wò ó.
Nígbà tí ọ̀rọ̀ ti gbórí ìjà wá ṣẹlẹ̀, wá rí pé ọ̀ràn mọ́lélẹ́ yìí. Àwọn ní láti máa wá wúra wa, ìfọ́sùn pé àwa decide, community wa decide ká kọ lẹ́tà, kí lọ́ọ̀yà kan kọ lẹ́tà sí ọlọ́pàá kí wọ́n wá bá àwọn tí ń bẹ nínú ilé. Àárín ẹ̀kọ́ máa jáde níbẹ̀, wọn àwọlé, wọn jáde, ìka náà sì ń ṣiṣẹ́ 24/7. How come? So lọ́ọ̀yà wa kọ lẹ́tà, lẹ́tà yẹn àtàwọn sẹ́yìn sí i. Wọ́n wá kọ lẹ́tà, wọ́n kọ lẹ́tà sí DPO, wọ́n kọ lẹ́tà sí commissioner police. A dispatch lẹ́tà commissioner, lẹ́tà DPO, a dispatch ẹ̀ fún ní ọjọ́ Thursday. Àwa lẹ́tà ti TP. Nígbà tá a débẹ̀, ọlọ́pàá yẹn láti dá a padà ní pé arọ́ǹdì nípa bá a ṣe present lẹ́tà wá pé a gbọ́dọ̀ kọ lẹ́tà sí CP, káwá copy DPO. Èsì pé a kọ lẹ́tà sí DPO, àwọn àlọ́ kọ lẹ́tà pé lẹ́tà CP, pé ẹ̀ copy CP, pé CP lọ̀gá, CP náà àdírẹ́sì lẹ́tà sí kí àwọn àtọ́ka copy DPO for that lẹ́tà tó wà lọ́wọ́ present. As at that time, ọlọ́pàá tàbí ti gba lẹ́tà lọ. Àwa àgbì lórí pé nígbà wo ni wọ́n á fi ọ̀rọ̀ lé láti pé àwọn lẹ́tọ̀ láti wá wọ́n tọ́ nínú ilé. Ní àná, àjọ àbíkú tó wá di lórí ìta ní landlord meeting pé ká wá wo ilẹ̀. Nígbà tí a lọ sí ọlọ́pàá police station ní ẹ̀gbà púpọ̀, wọ́n wá fi ọlọ́pàá wọ́n fi tẹ̀lé wa, DCO àti ọlọ́pàá, àwọn ọlọ́pàá kan. Nígbà tá a débẹ̀, táwọn ní pé lẹ́yìn àwọn náà lọ pé tójú àwọn ẹni kí wọ́n tó ní géètì. Àwọn abẹ́ for more than 30 minutes láti gbá géètì pẹ̀lú bá a ṣe ń gbá tó kò ṣe tó sọ. A lè mọ̀ pé generator sì ń dún. Abẹ́ ìwà gbà wáyé tó pẹ̀lú agídí tá a sáfẹ́ẹ̀sì ní gbá géètì.
Ọmọ Yorùbá Àti finá sórí òrùlé sùn.
Láti jáde. Ó jáde sí. Ta ló gbé ọlọ́pàá ní ọlọ́pàá ní kúta pé àwọn làwọn ọlọ́pàá láti bí ìgbà kan pé àwọn láti àbúrò pé kí wọ́n tẹ̀lé àwọn wá sí àfẹ́.
Tẹ́ bá wo bí audio yìí ṣe ń lọ, ẹ máa rí at the end of the day, ẹ máa realize pé ó dáa kéèyàn mọ environment ẹ̀, ó dáa kéèyàn mọ àwọn tó ń gbénú àdúgbò ẹ̀, ó dáa kéèyàn máa kíyèsí gbogbo nǹkan tó bá wà ní agbègbè èèyàn. Ẹ má máa jẹ́ ká máa sọ pé ẹ nítorí mi, nítorí kò ń ṣe lémi kí bá mọ ohun tó ń lọ ní agbègbè ibẹ̀. Gbogbo ibi tá a bá ń gbé, ẹ jẹ́ ká wà lójú lalákàn fi ń ṣọ́rí. At the end of this audio, ó tún wá ní audio kan tó lágbára tí mo tún fẹ́ play yẹn, máa fi kásẹ̀tò nílẹ̀. Ah, kábíyèsí Elédùmarè.
Wọ́n á dìbò kí wọ́n fẹ́ lè sí.
Ó mà ṣe.
Òun ṣe Agreement ó ní tá a realize pé this particular boy kò jẹ́ ìṣúná.
Yorùbá.
Ó claim during the time tí wọ́n interrogated. Ọ̀hún claim pé Nàìjíríà ló ń pé mo dé the way voice the voice alone ọjọ́ wọn ní àná. Olókòrí àdìrà àwọn tó máa ń gbé nísàfihàn sí police station. Àwọn ọlọ́pàá ọ̀dẹ́ ẹni géètì nígbà tó sọ̀rọ̀ báyìí wọ́n sàtì wọ́n rọ̀ wọ́n tù méjì. We went to the police station at 4.
Ké nígbà táwa débẹ̀, DPO didn't follow up. Ẹni tó wá tẹ̀lé máa DCO lè dúró wá kí DPO wá bẹ̀rẹ̀ sí investigate pé iṣẹ́ wo ló ń ṣe. Ó ní mining, ó ní òun going to mining. DPO wá ọ̀nà lélẹ̀ yìí o. Tọ́ ìgbọ́dọ̀ mining lélẹ̀ bẹ́ẹ̀ pé tọ́ ìgbọ́dọ̀ mining lélẹ̀ ajẹ́ pé kèsì nǹkan tí òun ó dúró lọ́fíìsì òun tó wọ́n òun ní láti gbéra àwọn ọ̀rẹ́ ààrẹ mọ́tò òun náà DPO ẹgbẹ́ àwọn ọlọ́pàá tó wà fún yẹn. Wọ́n wà fọ́ọ̀tì, wọ́n bí léèrè kó tó wọnú lé ẹ̀kọ́ kí ló wà nínú ilé yẹn, ó ní nǹkan táwọn máa ń ṣe mining. Òun làwọn bẹ pé pàṣẹ àtàwọn máa fi tẹ̀sí.
Ah, kábíyèsí Elédùmarè.
Ok, àwọn olè tó ń ṣe ọlá mẹ́ta, ẹnì kẹta dà oníkòsì lórí àmì ìṣẹ̀lẹ̀ máa lò. Kí ló fún abẹ́kọ̀ọ́ jẹ́wọ́ ní ẹgbẹ́ àmì náà ìjọba. Wọ́n á fi fún search warrant nípa rẹ̀. Àwa débẹ̀ nígbà tá a dé ibi tí wọ́n ti báyìí, ẹ máa rí fọ́. Nígbà tá a débẹ̀, àwọn ọlọ́pàá yìí àwọn record gbogbo fídíò yẹn, but they said no, àwọn record ẹ̀. Ọmọ bẹ̀rẹ̀ nígbà tí pé àwọn làwọn ní access bá community àní access. Pé àní access láti mú pé àní láti bá ti fídíò ọ̀tá gbogbo ara rí bẹ́ẹ̀. Full mining laboratory kò sọ̀rọ̀ 100 million ní equipment ìbẹ̀ nínú ẹ̀. Kì í sọ̀rọ̀ mílíọ̀nù tí ó máa wọ bílíọ̀nù. Nígbà tí wọ́n wá dé tí kò wá ìwà yìí tó dé ọ̀gá bíbí ó confirm pé agbára àwọn òní fún pa eléyìí wọ́n lọ. So wọ́n lọ bọ́ yẹn, wọ́n á mú lọ. Àwọn wá yìí sì pé àṣà ìfowópamọ́ síbẹ̀. Àwọn yìí sì pé àgbẹ̀kọ̀ pé afẹ́ mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ pàtàkì. Àwọn ìgbọ̀n àwọn bọ̀bọ̀ yẹn tí wọ́n méjèèjì tí wọ́n kó àwọn dàgbà sí wọ́n kó díẹ̀ lára àwọn tí wọ́n kó tí wọ́n rí kó nínú. Àwọn náà wá fi ọgbọ́n ọgbọ́n bí wọ́n ṣe wọ yàrá kọ̀ọ̀kan. Building two flat ní a particular flat ni wọ́n yí pé pẹ̀lú sophisticated machine àti AC tí AC tó ní agbára bẹ̀. So àwọn á ní pé pẹ̀lú bọ́ọ̀lù lọ ọlọ́pàá dípò wá láti pe àwọn special court tí a ṣíṣe Mákindé tọ́tọ́tọ́ ìfọ̀fù wọn wọ́n ìgbà tí wọ́n wá padà sókè kẹta pẹ̀lú ACP àti commissioner police, òun náà tẹ̀lé wọn wọ́n wọnú ilé àwọn náà ní pẹ̀lú sójà ọlọ́pàá.
Àwọn Máa ṣe.
Wọ́n ní ìdílé fídíò ẹ̀kẹ́ níbẹ̀ yẹn, àwọn ọ̀dọ́ ìgbìmọ̀ níbẹ̀, àwọn nìkan ní access. Fúnra wọn ní àmọ̀ pé Chinese ló ní kọ́ nìyẹn. Àwọn anti-bomb gbogbo wọn ni wọ́n wá síbẹ̀ tí wọ́n dábẹ̀rẹ̀ ta gbogbo everything. In conclusion, wọ́n wá ní anti-bomb pé kò sí bọ́ǹbù tó lè pa ara níbẹ̀. Pé bọ̀ gbogbo materials ní ẹ̀fẹ̀ ó jẹ́ ìsáàpù wọ́n lọ investigate. Now, àwọn àgbẹ̀ lè pè ta ló fún wọn ní authority. Wọ́n ní ta lọ̀gá wọn, wọ́n láwọn lọ́gàá wọn àti disclose ọ̀gá wọn fún wa. Wọ́n ní wọ́n fi àwọn síbí yìí. Ta ní ọ̀gá wọn, kí ni wọ́n ṣe? Wọ́n ní àwọn làwọn àwọn tí ń bá mine material mineral tí ń bá mine, àwọn làwọn ṣe test fún. It is a big company owned by Chinese. Federal government of Nigeria cannot tell us pé that company gidi ni nínú lẹ́tà ń gbé pé it's not owned by because fúnra tó àwọn sójà ló gbé jáde tó bá wọn jẹ pé what these people are doing pé wọn they cannot do it in China.
Imagine.
So along the line, àwọn ọlọ́pàá tó ń tí that team of kí ló pẹ̀ the team of the investigation tó wá investigation tó wá, àwọn sọ pé okay, àwọn ti kọ̀ bá àdúgbò sí àdúgbò àdúgbò lórí ẹ̀ kò sí lè jẹ bọ́ọ̀sì bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti ń ta AC, àwọn ìbá ti gba materials, àwọn lọ test. Náà ta ló fún wọn ní license tó máa operate company ní residential area ládùúgbò, nínú àdúgbò, nínú àdúgbò?
Ara pé kò sí security ń lù ní. Ara pé kò sí security ni.
Àdúgbò fún aláwọ̀ àwọn àti kankan. Ok, tó yẹ pé ọba ní tó bá bí wọ́n fún wọn ní access and license láti lè operate mining laboratory. Kí ló fún ṣé wọ́n tún wá fún wọn ní license pé ládùúgbò yìí ni kí wọ́n ti máa operate laboratory?
Oyin.
Residential area. Àwọn á ní ọlọ́pàá ní nígbà tó ń bá investigate, bóyá sójà, bóyá àwọn lọ́ọ̀yà ń bẹ ní lọ́dọ̀ federal government tí yóò sọ fún àwọn wípé bóyá wọ́n lè operate residential area. Pé bọ̀ tí equipment bẹ́ẹ̀ bí yòó kò ń ṣe bọ́ọ̀mù, pé bọ̀ AC gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ 24/7. Ẹ̀wúrú dá That kind of equipment. The team, àwọn team tẹ wá, wọ́n àgbé lórí ara wọn. À ń bẹ ẹ̀jẹ̀ ká tẹ̀kì díẹ̀ kí ló kọ rẹ̀. Àwọn kan sọ pé ẹ àwọn tẹ àwọn tẹ àwọn wọ́n bẹ̀rẹ̀ sí disagreement wà lára àwọn tó fún wa. Wọ́n ti lọ pẹ̀lú àwọn, wọ́n tẹ̀kì sample sample àwọn minerals. Àwọn equipment ti ń bẹ̀rẹ̀, equipment ti ń bẹ̀rẹ̀. Wọn àfi mọ́tò, wọ́n tábà wọn àfi mọ́tò kékeré kó wá sà, àwọn tó ṣe wọnú community yẹn.
Agbami òṣèlú.
Àwọn alábọ̀dé àdúgbò kọ́ máa mọ̀ nípa ẹ̀.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú, Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdíàgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wá ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n.